Ẹ̀yin èèyàn wa, Màlàmí tún wọnú wàhálà tuntun o. Ṣe é rántí Màlàmí? Màlàmí, mínísítà ètò ìdájọ́ nígbà ayé ààrẹ olóògbé Muhammadu Buhari. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní bí nǹkan bí ọ̀sẹ̀ bíi 2 àbọ̀sẹ̀ kan tó kọjá yìí, onílé ẹjọ́ ni wọ́n fún Màlàmí ní bail pé kí wọ́n lọ filẹ̀. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe ń fi ọmọ ẹ̀ lẹ̀ ní Kùjé, wọ́n tún ti re-arrest ọmọ ẹ̀. Ṣe ráwọn tó ń bàálù yìí jẹ́, àṣírí wọn ò lè bo. Now ẹ̀ tún wá mọ́ tó fọ́nì, lẹ́yìn ìgbà tí wọ́n mú Màlàmí wípé kówó jẹ tán, tí wọ́n tún gbẹ́sẹ̀ lé property bíi 57, ìyẹn 67. Ibi tí àwọn àjọ EFCC tí wọ́n ti lọ ń tú àwọn ilé yẹn, because wọ́n ti láṣẹ̀ǹsìn láti tú gbogbo ilé, ni wọ́n bá tún kan. Ẹ wá wo àwọn nǹkan ìjà olóró, àwọn ìbọn ńláńlá kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ ni wọ́n ní wọ́n kàn ń lè Màlàmí. Gbàrà táwọn yẹn kàn yẹn lè Màlàmí, wọ́n bá lọ pé DSS pé ẹ̀yin DSS, ẹ wá, ẹ tún wá wo ohun tá a kàn ń lè Màlàmí o. Bail èyí tí wọ́n wá fún Màlàmí, ẹ̀rù ń ba Màlàmí láti kúrò ní Kùjé. Ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Màlàmí sì ń bẹ ń Kùjé. Ọmọ ẹ̀ tí wọ́n ní káwọn fi test ẹ̀ ò pé bóyá táwọn bá fẹ́ túlẹ̀, bóyá wọn tún ní rí òun mú padà. Wọ́n rí ọmọ ẹ̀, wọ́n rí arrest, torí pé àwọn DSS station àwọn ọmọ wọn, ikọ̀ wọn sí Kùjé ni. Ẹ̀yin èèyàn ẹ̀ tí ì gbọ́ nǹkan kan o. Bó o ní wọ́n ṣe kan àwọn ìbọn ṣe rọ́rọ̀ security Nàìjíríà yìí, ah, ó deep. Àwọn tí wọ́n wà ń díẹ̀, àwọn alágbára pọ̀ ń díẹ̀. Ṣùgbọ́n mo máa tú àwọn nǹkan kan díẹ̀ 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 lónìí lórí ọ̀rọ̀ Màlàmí àtọmọ ẹ̀ tí wọ́n tún rí arrest àti ẹ̀sùn tuntun míì tí wọ́n tó fi kàn án. Now, ẹ̀yin èèyàn wa, mi ní dá wa lágara púpọ̀ lórí ètò yìí, ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ náà ni. Ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà wípé ẹ mọ̀ kú déédéé àsìkò yìí. Bó lójú ọjọ́ ṣe rí, lágbára Ọlọ́run, ojú ọjọ́ yóò dùn fún wa. Ọ̀sẹ̀ tuntun tá a mú yìí yóò fọre fún gbogbo wa, a sì rí bá ti ṣe ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin tó yẹ pé tilétilé lẹ́yìn, ẹ̀yin fi ìkànnì wa ṣeré, mo kí yín o. Now, láì fàkókò ṣòfò, eníyìí ní ọjọ́ 19, ìyẹn 19th of January 2026. Lágbára Ọlọ́run, yóò sàn wá sí rẹ̀. Láì dé ìnàpẹ́nu, àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n mú ọmọ Màlàmí o. Ṣùgbọ́n kí n tó lọ pé wọ́n mú ọmọ Màlàmí, ibo lọ̀rọ̀ ti ń bọ̀? Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, bí ọjọ́ bíi mélòó kan, bí ọ̀sẹ̀ bíi mélòó kan yìí ní ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá ni wọ́n grant Màlàmí ní bail. Ṣùgbọ́n after àgbà tí wọ́n grant Màlàmí ní bail tán, àwọn àjọ EFCC tún tú nǹkan, wọ́n túlé Màlàmí, wọ́n kàn nǹkan míì o. Àwọn nǹkan ìjà olóró, àwọn ìbọn ńláńlá, assorted rifles ni wọ́n ní wọ́n kàn lé Màlàmí. Ló ṣe wá mú kí àjọ EFCC kí wọ́n wá lọ pe àjọ DSS wípé ẹ máa bọ̀ o, torí àjọ EFCC kì í ṣiṣẹ́ wọn kí wọ́n ní wọ́n ń ṣèwádìí pé bóyá wọ́n bá nǹkan ìjà olóró ńlé èèyàn. Ìdí nìyẹn tí wọ́n fi lọ pe DSS wípé ẹ wá wo ohun tá a kan o. Wọ́n sì nígbà tí wọ́n pe àjọ DSS, wọ́n ní tí wọ́n kàn pé kì í ṣe nǹkan kékeré o. Àṣírí yìí tó wá tú ló ṣe wá mú Màlàmí, bail tán fún un, bàbá bá tẹ̀pa sí Kùjé prison ni o, àtìyàwó àtọmọ kò lè jáde. Kódà ìwé ìròyìn The Nation òun ló kọ́kọ́ gbé ìròyìn jáde lọ́sẹ̀ tó kọjá wípé àwọn internal source kan sọ̀rọ̀ fáwọn o, ìyẹn nínú àwọn àjọ EFCC, wípé ìgbà tí wọ́n ń ṣèwádìí, tí wọ́n ń túlé Màlàmí, wọ́n kan nǹkan ń bẹ̀. Màlàmí náà ti gbọ́ wípé wọ́n ti túlé òun, wọ́n ti kà wọ́n nǹkan kan bẹ̀. Bí Màlàmí, bail tí wọ́n fún, bó ṣe di pé bàbá ń slow down nìyẹn o, àti kúrò ní Kùjé ló bá di wàhálà fún Màlàmí. Now, ẹ̀yin èèyàn, ibo wá ni mò ń lọ? Ṣe rí pé ìṣòro tí Nàìjíríà ń kojú, ìṣòro tó deep ni, tó jẹ́ wípé tá a bá máa borí ìṣòro yìí, àwọn èèyàn tíjọba ó bójú wọn jẹ́ wọ́n máa pọ̀. Ṣe rí tí ìṣòro yìí bá máa yanjú, ìgbésẹ̀ kíákíá gbọ́dọ̀ tètè máa wáyé. Bí wọ́n bá ní wọ́n mú àwọn èèyàn kan tí wọ́n já àwọn èèyàn ńláńlá pé wọ́n hùwà bàjẹ́, wọ́n gbọ́dọ̀ tètè gbé ètò ìdájọ́ kalẹ̀ lórí wọn. Èyí tí wọ́n bá sọ sẹ́wọ̀n ayérayé, kí wọ́n san síbẹ̀. Èyí tí wọ́n bá fẹ́ rán lọ sọ́run àsàǹtẹ̀, because ibi tọ́rọ̀ ọ̀lú dé dúró báyìí, táwọn ìgbésẹ̀ yẹn ò bá máa wá. Ẹ̀yẹn orílẹ̀-èdè China, Kó tó di pé ìlú yẹn ó dìlú tó ń gírè.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Lónìí tó dìlú tí gbogbo ayé ń sátọ̀ lónìí, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára. Tí wọ́n bá mú ọ bá jẹ́ ex-president, tí wọ́n bá ti ṣèwádìí ẹ pé o kówó jẹ àbò àwọn ìwàkiwà tí ò yẹ kó o wù, ìmí ẹjọ́ ọkú ni wọ́n ń dá fún wọn, ìmí ẹ̀wọ̀n gbére. Now, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, ẹ̀sùn tí wọ́n fi kàn án nìyẹn o. Ẹ gbọ́, kí ni ìbọn, kí làwọn nǹkan ìjà arms, kí ni ń wá nílé mínísítà ètò ìdájọ́? Ìwé ìròyìn The Nation òun ló tú nǹkan yẹn jáde o. Ṣùgbọ́n tó wá yani lẹ́nu bẹ̀ lọ́jọ́ Friday, ìyẹn ọjọ́ 16, ìyẹn 16th of January, làwa gbọ́ wípé àwọn bailiff tí wọ́n fẹ́ wá gba ọmọ Màlàmí jáde, wọ́n wá láti High Court, wọ́n wá sí Kùjé. Bí wọ́n ṣe dé Kùjé, gbogbo document, gbogbo tó yẹ kán wọ́n kó wá, wọ́n kó wá. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ní wọ́n ti station síbẹ̀ yẹn, wọ́n monitor báwọn èèyàn ṣe ń jáde, báwọn èèyàn ṣe ń wọlé. In tó wá jọni lójújù bẹ̀ ni wípé wọ́n nígbà tí wọ́n ti kó gbogbo everything, tí wọ́n ti perfect everything tán, tí wọ́n kó gbogbo document lẹ̀, tí wọ́n yọ̀ǹda Abdulaziz, ìyẹn ọmọ Malami, fáwọn bailiff tó wà. Wọ́n ní bí wọ́n ṣe ń yọ̀ǹda ẹ̀ fún wọn làwọn ẹlẹ́ṣọ́ ààbò náà tí wọ́n ti station síbẹ̀ yẹn, tí wọ́n ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Kíá ni wọ́n bá súnmọ́ wọn, ni wọ́n bá tún náwó gan Abdulaziz ọmọ Malami pé ìwọ kò síbi tó ń lọ. Bí wọ́n tó ṣe re-arrest ẹ̀ nìyẹn. Now, tá bá wá ní ká máa tú ọ̀rọ̀ yìí, ẹ má gbàgbé o, àwọn ètò kan tí mo ṣe lọ́sẹ̀ tó kọjá o. Kọmíṣánná fún finance nípínlẹ̀ Bauchi, wọ́n mú òun, àwọn èèyàn yọ̀ǹda owó rọ̀gùnrọ̀gùn fáwọn Miyetti Allah, $2.3 million. Ṣé ẹ gbàgbé ìyẹn bẹ́ẹ̀? Wọ́n tú ọ̀rọ̀ yẹn one way or the other. Ọ̀rọ̀ yẹn kan gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala. Now, bó kẹ̀jẹ̀ pé gómìnà ń sọ wípé òun ní immunity, kò sẹ́ni tó lè mú òun. Ṣé àmọ́ wípé tí gómìnà yẹn náà bá kú òun bẹ́ẹ̀ tán sìn, wọ́n máa padà he òun náà, toró náà ṣe kíni ó lẹ́jọ́ jẹ́. Àwọn Miyetti Allah táwọn náà dẹ́gbẹ́ ẹgbẹ́ ọ̀daràn tí wọ́n lẹ̀ militant kó tó di pé ìjọba kojú ìjà sí wọn gbà yẹn. Now, ẹ wá jẹ́ ká máa fi ọ̀kan wéjì, ká máa fi èjì wé ọ̀kan. Ẹ máa rí i pé tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ security Nàìjíríà, gbogbo bí gbogbo nǹkan ṣe dàrú tó di pé àwọn terrorists wá gbalẹ̀ kan tí gbogbo tí wọ́n jẹ́ káwọn èèyàn rójú ráyè, ó lọ́wọ́ àwọn alágbára kan nù. Bí ò bá lọ́wọ́ àwọn alágbára kan nù, ṣe rò pé wọ́n lè máa ríṣẹ́ ṣe bí wọ́n ṣe ń ṣe yìí ni? Abalajọ tán bàbá wa sì sọ wípé èrò mi tó ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò tí wọ́n ń kan kọ̀ǹgọ́ sílù. Ṣùgbọ́n tí gbogbo network àwọn ọ̀daràn yìí tó bá fẹ́ break ẹ̀, ìjọba ó dijú tán, wọ́n wá close the eyes. Tí wọ́n bá dijú tán yẹn, ìyẹn náà fi lè ríṣẹ́ ṣe. Àbí mínísítà tí ń rí sọ́tọ̀ ṣé ọ̀rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ ètò ìdájọ́ ń lù tó wá di wípé wọ́n ń bá nǹkan ìjà olóró ń bẹ̀. Ẹjọ́ yẹn làwọn DSS fẹ́ bí pé bàbá mínísítà, ẹ wá, ẹ wá ṣàlàyé kí làwọn assorted rifles, kí ló wá délé yín.
According to bí ìwé ìròyìn The Nation bó ṣe gbé jáde, wọ́n láwọn nǹkan tí wọ́n bá ń lé rẹ̀ pé àwọn nǹkan tó wé ní o. Ẹ jẹ́ ń ka díẹ̀ fún yín o, kó mọ̀ dà pé bóyá mò ń ro àròsọ o. Ẹ mọ̀ gbọ́ o. Alleged arm discovery, Malami faces DSS probe. Ìyẹn lọ́sẹ̀ tó kọjá níwé ìròyìn jáde kó tó di pé wọ́n rí arrest ọmọ ẹ̀ lọ́jọ́ Friday tó kọjá yìí. Now, ẹ wá máa gbọ́ o. Immediate past Attorney General of the Federation and Minister of Justice, Malam Abubakar Malami SAN, is facing a fresh investigation over the arms and ammunition found in his house. The Nation learned that the arms were uncovered at his Kebbi country home by the operatives of the Economics and Financial Crimes Commission, EFCC, during a search. Ṣé ń gbọ́? The Nation ni o. Ẹ wo, ẹ̀yin èèyàn kan tí ẹ bá ń gbé sí, ẹ bá ń gbé sí, káwọn èèyàn náà mọ̀ rí bá a ṣe ń kà yẹn, káwọn náà mọ̀ ká. Ẹ máa wá gbọ́ o. The anti-graft agency, it was further learnt, handed them over to the Department of State Service, ìyẹn DSS, for a comprehensive probe because it is not within its remit to do so. Ìyẹn àwọn àjọ EFCC. The number of arms and ammunition could not be immediately ascertained, but it was gathered that they are high in number to attract a full DSS investigation. Can you hear this? Tẹ́ ẹ bá dẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé, ẹjẹ́ rán yín létí o. Nígbà ayé ìjọba tó kógbá wọlé kó tó di pààrẹ Tinubu dé, ẹ máa rí pọ́n pípù yìí wọ́n sáyé jẹ́ o. Ìgbà yẹn làwọn Miyetti Allah, àwọn gan dúró, wọ́n fẹ́ẹ́ dàbí, wọ́n fẹ́ẹ́ sọra wọn di agency government. Wọ́n fẹ́ẹ́ dúró bíi department kan pé táwọn bá fẹ́ ṣe làwọn máa ṣe. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo tútàn pánlẹ̀ Yorùbá ń gbà yẹn? Tẹ́ ẹ̀ bá sì wá pé ààrẹ olóògbé Muhammadu Buhari, òun ni patron wọn. Now, tá a bá wá mú ọ̀kan méjì, ẹ̀yin èèyàn ṣe ń di ọ̀rọ̀ yìí, ṣó ń yé yín? Torí ẹ̀, problem Nàìjíríà, even mo fẹ́ lè sọ pé àwọn aláṣẹ ò gbọ́dọ̀ sọ pé àwọn ò mọ what is going on, àbí sọ gbọ́dọ̀ sọ pé àwọn ò mọ̀? Ilé rẹ̀ ní Kẹ́bí ni wọ́n ti bá gbogbo àwọn eléyìí. Gbogbo àwọn ilé tó kù ńkọ́? Àbí ṣé gbogbo ẹ̀ ni wọ́n rí tú tán? Nípa tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ilé ẹjọ́ ti gbẹ́sẹ̀ lé pé interim o, wípé gbogbo property 57 kí wọ́n gbẹ́sẹ̀ lé. Ṣé wọ́n ti rí gbogbo àwọn property yẹn? Ṣé wọ́n ti rí tú tán? Ṣáwọn nǹkan mi sì kú mbẹ́ àbí òkú mbẹ́? Ẹ rí i pé tí wọ́n bá fa gbùrù dáadáa, gbùrù ó fa gbó. Ẹ jẹ́ àgbàgbé pé bóyá ọ̀rọ̀ politics, because àwọn kan ti ń sàn sìn wọ́n ní torí pé ó ti kú òlé APC ni. Èmi ò fẹ́ nígbàgbọ́ nú ọ̀rọ̀ yẹn, and I will not believe that tí ò bá lẹ́bọ lẹ́rù. Now, wọ́n ní wọ́n túlẹ̀, wọ́n bá nǹkan sìn. Kí ló dé tóun ò fẹ́ kú ò ní Kùjé, kí wọ́n ti grant èèyàn ní bail pé ó yá, wá mọ́ lọlé, kó ń dẹ̀ decide, kó dẹ̀ sọ pé, "Ah no, mi ì tí ì lè lọlé"? Tí ò bá lẹ́bọ lẹ́rù, àbẹ́ ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ló dòdòdó láyà bíi kìnìún. Tí ò bá lẹ́bọ lẹ́rù, kí ló fẹ́ máa di lọ pé mo fẹ́ jáde, ẹ fi mí lẹ̀, jẹ́ máa lọ lé mi? And according to ohun tí wọ́n àwọn ìwé ìròyìn gbé, kódà Premium Time gbé, Daily Trust, ẹ̀hẹ́n, gbogbo wọn ni wọ́n gbé ròyìn, kì í ṣe nǹkan tó bò. Daily Trust gbé. Tẹ bá mọ̀ pé Daily Trust dẹ̀ ní àwọn ìwé ìròyìn òkè ọya lọ́ọ̀ ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ó yé wọn. Premium Times náà dẹ̀ ṣe kí ni, ó gbé. Sahara Reporters gbé. Ṣe rí i pé nǹkan ń bẹ? Now, ṣe wá rí lórí ọ̀rọ̀ Màlàmí yìí, gbogbo eléyìí kó jẹ́kọ̀ọ́ fún gbogbo èèyàn o. Bóyá wọ́n wà ń pò kan lónìí ló wá ń ṣe yàlà yòlò, ló tún wí pé gbogbo ń tẹ́ ẹ bá tẹ àtẹ̀gbé, gbogbo ń tẹ́ ẹ bá ṣe àṣegbé, kò sáṣegbé bì kankan. Ó lè jẹ́ àwọn ọmọ tó tẹ̀ bàṣàbàṣà gan ni wọ́n padà wá tú díẹ̀. Ẹ̀yin náà wò ó, ṣé ilé ayé, ọjọ́ mélòó lèyìn ó lò láyé téèyàn wá lọ kó wá kó gbogbo property, gbogbo tó yẹ kí millions of people kí wọ́n fi gbé ayé káyé wọn ó dáa, ó dẹ̀ wá kó sí ọ̀dọ̀ tiẹ̀ nìkan? Now, wọ́n ti tún ọmọ mú, àbí wọ́n ti tún ọmọ mú, òun náà sì wà níbi tó wà, kò lè jáde. Àwọn ẹ̀ṣọ́ ààbò náà sì wà níbẹ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n fi mú fínlẹ̀. Tán bá rí èéfín ẹ̀ kó rú ta pẹ́rẹ́, àwo lọ nìyẹn.
Ọ̀rọ̀ Malami nìyẹn o, past minister. Ṣe wàá róríṣiríṣi ọ̀pọ̀ àṣírí tó wá ń tú báyìí? Torí ẹ̀ tẹ́ bá rí, ẹ má rí i pé ọ̀rọ̀ ètò ààbò ẹ̀yẹ́ wà, àwọn ọmọ ológun Nàìjíríà ń sìn, wọ́n ń ṣe dáadáa. Ìròyìn kankan tí ẹ̀ jáde lánàá tá a gbé náà, àwọn 40 àwọn kinní burúkú yìí ni wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbìyànjú tó sáwọn èrò wọn tí ń bẹ ń sàlẹ̀ odò, tí wọ́n ń kàn lù sí kọ́, tí wọ́n ń kàn lù sí wọn, táwọn fi ń jó lórí omi, ṣé wọ́n kúrò ńbẹ̀? Àfìgbà tí wọ́n bá tó mú àwọn tí ń bẹ ń sàlẹ̀ odò, ìjọba ṣe gbọ́, tẹ́ ẹ bá tó mú àwọn tí ń bẹ ń sàlẹ̀ odò tẹ́ ẹ wojú níṣòro yìí fi lè tán. Gbogbo àwọn tí wọ́n ń fìnáǹsì wọn, kọmíṣánná ti bá ó sí gbogbo wọn, ẹ kó gbogbo wọn jọ, ẹ ṣèdájọ́ wọn. Èyí tó bá yẹ kẹ́ ẹ rán sálùkì àmọ́ àbí òun ṣe máa ń sọ, ẹ bá wa jù wọ́n bẹ̀ kílé ayé lè nísinmi. Èyí tó bá jẹ́ pé gbére ló yẹ kó wà, kó wà ńbẹ̀ ń gbére. Ìwà àbàjẹ́ wá, ìwà àbàjẹ́ wá, ah, ó terrible. N tó ṣẹlẹ̀ sí ti Malami nìyẹn o, tí mo ní ẹ̀yin èèyàn, ìlérí tiwa pé àmọ́ fi tó yín létí kẹ́lì mọ́bí táwọn Malami náà bá ayé jẹ́ dé o. Ṣe rí i pé wọ́n balẹ̀ ayé jẹ́ gan, wọ́n ba ayé jẹ́. Ìyà tẹ́yìn ń jẹ lónìí, tẹ́yìn ń jẹ lọ́la, gbogbo àwọn tá à ń dákọ̀ yìí, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n àdúrà tèmi ni wípé gbogbo wọn tó wà ń lo yìí tí wọ́n ń fìyà jẹ aláìṣẹ̀, tó jẹ́ pé torí pé àwọn kankan kó gbogbo owó ìlú jọ, wọ́n kó jẹ, òun nìyà fi ń jẹ aráàlú. Lágbára Ọlọ́run ní bọ́m̀bẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àdàbọ̀ ń bì lórí ọ̀rọ̀ ti Malami. Ẹ mọ̀ ìkànnì Àràbà, ìlérí tiwa, á gbìyànjú gbogbo àwọn ìròyìn míì tẹ́yìn òkàn tí ẹ̀ gbọ́ tẹ́ ẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀, á mọ̀ mú wá fún yín gẹ́gẹ́ bí ìlérí tí a ṣe. Ìrànlọ́wọ́ kan tẹ́ wàá ṣe fún wa ni pé ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Bí àwọn tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́ tó ń fojú wọn, á tún mú wá fún yín. Ẹ jẹ́rìí wa lórí ìkànnì Àràbà. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ jẹ́ á dá dúró báyìí ná. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa. Tó bá tún dìgbà míì, á tún pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.